Aláròye máa wí o.
Ó mà ṣe o, ìjàḿbà ọkọ̀ gbẹ̀mí èèyàn 19 ní Kwara. Ọmọ kéékèèké márùn-ún àti àgbàlagbà 14 ni wọ́n kú nínú ìjàḿbà ọkọ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024 yìí lọ́pọ̀pọ̀nà márosẹ̀ Kànbí Olóoru níjọba ìbílẹ̀ Mòró nípínlẹ̀ Kwara. A gbọ́ pé mọ́tò méjì, ìyẹn tirẹ́là Iveco aláwọ̀ búlúù àti ọkọ̀ akérò Toyota Hiace ni wọ́n kọ lu ara wọn lẹ́yìn tí ọ̀kan nínú wọn sáré àsápajúdé àti yíya ara ẹni sílẹ̀ lọ́nà àìtọ́ ni wọ́n kó àgbákò ìjàm̀bá náà. Alūkkóró iléeṣẹ́ ẹ̀ṣọ́ ojú pópó ní Kwara, Olùṣègùn Ògúngbẹ̀mídé, ṣàlàyé pé ṣe ni àwọn mọ́tò méjèèjì fẹ́ẹ́ ya ara wọn sílẹ̀ lọ́nà àìtọ́, èyí tó pè ní wrongful overtaking lédè òyìnbó, tí wàhálà náà fi ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 8 alẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ó ní èèyàn 19 ló kú lójú ẹsẹ̀, tí 11 nínú wọn jẹ́ ọkùnrin àti obìnrin mẹ́ta. Àwọn ọmọ kéékèèké márùn-ún, ọkùnrin mẹ́ta àti obìnrin méjì wà tí wọ́n ti kú. Kódà ṣe lẹ̀yà ara wọn kan já jálajàla nígbà tí àwọn márùn-ún kan sì fara pa nínú ìjàm̀bá ọ̀hún, tí wọ́n sì ti ń gba ìtọ́jú nílé ìwòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Orísun Ayọ̀ lágbègbè náà. Ògúngbẹ̀mí ṣàlàyé pé wọ́n ti gbé òkú èèyàn kan nínú àwọn 19 ọ̀hún lọ sílé ìgbókùú-sí ti ilé ìwòsàn yìí kan náà, tí mọ̀lẹ́bí àwọn 18 yòókù sì ti wáá gbé òkú wọn. Ó wáá rọ àwọn awakọ̀ láti mọ̀ pé ẹ̀mí ò láàrọ̀, kí wọ́n wakọ̀ pẹ̀lú sùúrù lásìkò ọdún iléyà yìí. Adarí àgbà fún àjọ náà nílẹ̀ yìí, Shehu Muhammed, tí wàá fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ burúkú náà wáyé látàrí pé àwọn awakọ̀ kò tẹ̀lé òfin ìrìnnà tí àjọ náà gbé kalẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.